Ẹ kú dédé ìwòyí o, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, gbogbo ibi tí wọ́n ti ń sọ èdè Yorùbá tó sí kóòtù òjire. Mo kí gbogbo yín o, ọ̀dẹ̀ òdùn bí o, àjíǹde aró mọ̀ jẹ́ fún gbogbo wa o. Orúkọ tèmi ni Akeem Adéṣọlá Oyèníyì. Èmi lọmọ bá a rówó jẹun àwọ̀láwò, bá a rówó jẹun àwọ̀láwò. Èmi ni alárẹ̀mú bí mo rówó jẹun mo ṣẹ̀kẹ́ yòdòyòdò. Èmi lọmọ wálé wájọba ọmọ àbẹ́jọyè. Ẹ ṣé, mo dúpẹ́. Mo ń fi àsìkò yìí mo fi ń kí gbogbo àwọn onígbàgbọ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Gbogbo wa náà ló nígbàgbọ́, àtẹni tó ń ṣe mùsùlùmí, àtẹni tó ń ṣe Kìrìsìtẹ́nì, gbogbo wa pátápátá nǹkan kan náà gbogbo wa. Mo kí wa pé a kú àmójúbà kérésì o, ọ̀pọ̀lọpọ̀ ọdún la ó ṣe o, a sì tún kú múra ọdún tuntun tá à ń pè ní ọdún ńlá. Lágbára Olódùmarè, a ní ṣàṣetì o, àìsàn ò ní ṣe wá o, àìsàn ò sì ní ṣe àwọn tí a ó wò lágbára Olódùmarè. Mo tún wá ń fi àsìkò yìí kí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Kò Gbọ́dọ̀ Parun Media Services àti gbogbo àwọn tó jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì káàkiri àgbáńlá ayé pé a kú ojúlọ́nà Kérésìmesì tí a fẹ́ ṣe o. Ọdún náà yóò bá wa láyọ̀ àtàlàáfíà o, yóò sì yàbò fún wa o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ní agbára Olódùmarè, a bẹ̀bẹ̀, a sì tọrọ wípé àṣà àti ìṣe wa kò gbọdọ̀ parun, kò sì ní parun, torí pé kí ni? Àṣà Yorùbá àti ìṣe Yorùbá kò gbọdọ̀ parun. Ẹ ṣé, mo dúpẹ́ o.